Ṣùgbọ́n ìhìnrere Jòhánù ó yàtọ̀. Ìhìnrere Jòhánù ó fi hàn fún wa wípé kì í ṣẹ̀ṣẹ̀dá kan ni Jésù ni. Sẹ́rí tó yẹ pé ìwé mẹ́ta àkọ́kọ́ yẹn nìkan la kà, nǹkan tí ó wà lọ́kàn wa ni pé a rò pé bóyá Jésù yìí gan-an, bóyá wà la kàn ń pariwo ẹ̀ pé Ọlọ́run ni o, tàbọ́mọ Ọlọ́run ni o, èèyàn ni.
Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi. Jésù kú fún aráyé, ó kú fún mi pẹ̀lú. Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi.
Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. Ẹ káàbọ̀ sí inú ẹ̀kọ́ wa ní òwúrọ̀ yìí, ẹ̀kọ́ wa ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́. Ní òní, à ń bẹ̀rẹ̀ ìwé titun. Òun náà ni ìwé Jòhánù, ìyẹn ni ìrere Jòhánù. A ti ṣàlàyé ìrere Matthew, ìrere Mark àti ìrere Luke látìgbà tí ọdún ti bẹ̀rẹ̀, ọdún 2025 tó ti bẹ̀rẹ̀, òun ni a ti bẹ̀rẹ̀ sí ṣàlàyé àwọn ìwé wọ̀nyí. Kì í ṣe pé wípé bóyá à ń mú gbogbo ẹsẹ̀ láti ṣàlàyé, ẹ jẹ́ kí n fìyẹn tó wa létí, àwa tá a bá ti ń gbọ́ ẹ̀kọ́ yìí tẹ́lẹ̀ á ti mọ̀. A máa mú àwọn ẹsẹ̀ kọ̀ọ̀kan tàbí àwọn ọ̀rọ̀ kọ̀ọ̀kan tá a bá ṣàkíyèsí wípé ó yẹ ká ṣàlàyé, òun ni a máa mú jáde nínú ìwé kọ̀ọ̀kan tá a bá ń ṣe àgbéyẹ̀wò rẹ̀ láti rí wípé a ṣàlàyé, nítorí pé ààyè ò lè gbà wá láti ṣàlàyé gbogbo ẹsẹ̀ Bíbélì pátápátá. Nítorí náà, a ti wà nínú ìwé Jòhánù báyìí gẹ́gẹ́ bí mo ṣe sọ. Láti lè tẹ̀lé ẹ̀kọ́ yìí, nǹkan tí màá gbà wá níyànjú láti ṣe òun náà ni pé láti rí i pé ara ìwé wa yìí, ìwé ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́, wípé a kọ ọdún 2025 sí, ìyẹn ò sọ wípé ẹ̀kọ́ tó wà ńbẹ̀ wípé ọdún 2025 nìkan la lè kọ tàbí láti mú lò, rárá àti rárá. Yìí náà mọ̀ wípé ọ̀rọ̀ Ọlọ́run a kì í dẹ̀tì. Ìyẹn ni pé ọ̀rọ̀ Ọlọ́run kò lè jẹ́ ọ̀rọ̀ tó jẹ́ wípé bóyá a sọ wípé ìgbà tí a nílò rẹ̀ tàbí ìgbà tó yẹ ká mọ̀ wípé ó ti kọjá lọ. Ọ̀tun ọ̀tun ni ọ̀rọ̀ Ọlọ́run ní ojoojúmọ́. Nítorí náà, ẹ jẹ́ á ránṣẹ́ sí wa láti rí wípé ìwé náà tẹ̀ wá lọ́wọ́, nítorí pé àwọn àlàyé tá a máa ṣe inú ẹ̀ láti máa mú. A ní báyìí ẹ jẹ́ á lọ sí inú ìwé Jòhánù, ìwé Jòhánù láti orí kìíní. Ẹni tó bá ti máa ń ka Bíbélì rẹ̀ dáadáa, nǹkan tí yóò farahàn sí wa tí a ó mọ̀ òun ni wípé ìwé Jòhánù yìí ó fẹ́ yàtọ̀ sí àwọn ìwé yòókù. Ìyẹn ni pé àwọn ìhìn rere. Ṣé mọ̀ wípé tá bá mú Bíbélì májẹ̀mú tuntun, a lè pín sí oríṣiríṣi ọ̀nà. Ọ̀kan nínú ọ̀nà tá a kọ́kọ́ pín sí, ìyẹn ní abala kìíní nínú májẹ̀mú tuntun, òun ni abala tá à ń pè ní àwọn ìhìn rere mẹ́rin. Ìyẹn ni ìhìn rere Matthew, Mark, Luke àti Jòhánù. Nítorí náà, nínú àwọn ìhìn rere yìí, tẹ́ bá wo ìwé mẹ́ta àkọ́kọ́, ó fẹ́ dàbí ìgbà wípé oríṣiríṣi nǹkan ni wọ́n kọ sínú ìwé kọ̀ọ̀kan nínú mẹ́ta àkọ́kọ́ tó jẹ́ pé wọ́n kọ nínú ara wọn. Àwọn ìtàn wà tó jẹ́ wípé ẹ lè rí nínú ìwé Matthew, tẹ́tùn rí nínú Mark, tẹ́tùn rí nínú Luke náà. Ṣùgbọ́n tí Jòhánù fẹ́ yàtọ̀, ó fẹ́ dàbí ìgbà pé ọ̀tọ̀ ni àwọn nǹkan tó ń kọ. Àwọn nǹkan kan díẹ̀díẹ̀ náà wà ó tó jẹ́ wípé a lè rí nínú àwọn yòókù tó wà nínú ìwé Jòhánù, ṣùgbọ́n wọn ò fi bẹ́ẹ̀ pọ̀ bí àwọn ìwé mẹ́ta àkọ́kọ́. Ó nídìí tó fi rí bẹ́ẹ̀, á sọ díẹ̀ nípa rẹ̀. Àti pé jù bẹ́ẹ̀ lọ, tá bá wo ìwé mẹ́ta àkọ́kọ́, nǹkan tí wọ́n kọ́kọ́ fi máa ń bẹ̀rẹ̀ òun náà ni ọ̀rọ̀ nípa bí wọ́n ṣe bí Jésù. A rí i pé wọ́n lè sọ pé lágbájá bí lámọrín, lámọrín bí tàmẹ̀dò, tàmẹ̀dò bí làkàṣègbè àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, títí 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 tí ó fi kan wípé àwọn tó ẹni tó bí Jésù yẹn tó jẹ́ Màríà tí ó fi kàn án. Nítorí náà, a ríru bẹ́ẹ̀ ní ìbẹ̀rẹ̀ Matthew, a ríru bẹ́ẹ̀ náà ní ìbẹ̀rẹ̀ Lúùkù. A ti ẹ̀ rí tó jẹ́ wípé ìgbà míì wà tó jẹ́ pé wọ́n ó sọ nípa àwọn nǹkan tí Jésù Kristi ṣe tó fi hàn gẹ́gẹ́ bí ènìyàn nínú àwọn ìwé yẹn nígbà míì, ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà. Ibẹ̀ láti rí i pé Jésù sùn, ibẹ̀ láti rí i pé ebi ń pa, ibẹ̀ láti rí i pé ó rí ìdánwò. Àwọn nǹkan tó fi hàn pé èèyàn ni wọ́n pọ̀ nínú àwọn ìhìnrere mẹ́ta àkọ́kọ́. Ṣùgbọ́n ìhìnrere Jòhánù ó yàtọ̀. Ìhìnrere Jòhánù ó fi hàn fún wa wípé kì í ṣẹ̀ṣẹ̀dá kan ni Jésù ni.
Sẹ́rí tó yẹ pé ìwé mẹ́ta àkọ́kọ́ yẹn nìkan la kà, nǹkan tí ó wà lọ́kàn wa ni pé a rò pé bóyá Jésù yìí gan-an, bóyá wà la kàn ń pariwo ẹ̀ pé Ọlọ́run ni o, tàbí ọmọ Ọlọ́run ni o, èèyàn ni. Gbogbo àwọn nǹkan tó ṣẹlẹ̀ sí yìí, àwọn nǹkan tó máa ń ṣẹlẹ̀ sí èèyàn ni, bóyá wòlíì kankan ni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nítorí náà àwọn nǹkan tó jẹ́ wípé ó wà ń bẹ̀, àwọn nǹkan tó fi hàn bí èèyàn ni. A ó sì rí i pé àwọn nǹkan yẹn náà farahàn sáwọn ọmọlẹ́yìn ẹ̀, débi wípé àwọn ọmọlẹ́yìn ẹ̀ ńgbà míì wọ́n tẹ̀lé, wọ́n rí àwọn iṣẹ́ ìyanu rẹ̀, ṣùgbọ́n àwọn gan náà kò yí àwọn gan náà nípa ẹni tó jẹ́. A sọ̀rọ̀ nípa àyẹn bàbá ṣe ń tẹ̀síwájú nínú ẹ̀kọ́ yìí. Ṣùgbọ́n ìpìlẹ̀ tí mò ń fi lélẹ̀ lónìí nínú ẹ̀kọ́ yìí ó ní pé mo fẹ́ ká mọ̀ yìí pé nǹkan tí ìwé Jòhánù tó kọ́ wa púpọ̀ ó ní láti lè jẹ́ ká mọ̀ wípé kì í ṣe ìṣẹ̀dá èèyàn nìkan tí a rí nípasẹ̀ rẹ̀, tí a rí nípa rẹ̀ nínú àwọn ìwé mẹ́ta àkọ́kọ́, kò ń ṣe ìṣẹ̀dá yẹn nìkan ni Jésù ni. Ó ní ìṣẹ̀dá bíi Ọlọ́run náà. Nítorí náà tá a bá bira wa léèrè, ẹ jẹ́ ní ti ẹ̀ka nǹkan kan tá a kọ nínú ìwé ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́ yìí. A sọ pé nítorí náà tí a bá sọ wípé, ìyẹn ni pé tá a bá béèrè wípé ṣé Ọlọ́run ni, a ó dáhùn wípé bẹ́ẹ̀ ni. Bákan náà ẹ̀wẹ̀, tí a bá sọ wípé ṣé èèyàn ni, a ó dáhùn wípé bẹ́ẹ̀ ni. Nǹkan tá à ń sọ yìí ó ṣe pàtàkì débi wípé nǹkan tó pín àwọn èèyàn nígbà tí ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì bẹ̀rẹ̀ gan lélẹ́yìí, tó bẹ̀rẹ̀ sí í pín àwọn èèyàn sí oríṣiríṣi ìjọ. Torí ọ̀pọ̀lọpọ̀ tó ń bá béèrè lónìí pé ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì kí ló tó yẹ pé ìjọ fi pọ̀ tẹ́lẹ̀, ara nǹkan tó jẹ́ kí ìjọ pọ̀ ó ní wípé ìhà tí ènìyàn kọ̀ọ̀kan kọ sí àwọn ẹ̀kọ́ ìpìlẹ̀ nínú ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì ó yàtọ̀. Tí ìhà tí wọ́n bá kọ sí àwọn ẹ̀kọ́ kan, nǹkan táwọn gbàgbọ́ nípa nǹkan yẹn tó bá ti yàtọ̀, bẹ́ẹ̀ náà ni wọ́n máa péjọ, ni wọ́n ó di ìjọ mìíràn tó yàtọ̀ sí àwọn ìjọ ti àkọ́kọ́. Ara nǹkan tó pín àwọn èèyàn sí oríṣiríṣi ìjọ ó ní ọ̀rọ̀ nípa ẹni tí Kristi jẹ́, pàápàá jùlọ níbẹ̀rẹ̀ ìjọ. Nínú èdè Gẹ̀ẹ́sì wọ́n á pè ní Christology. Ìyẹn ni pé ara ìbéèrè pàtàkì tí àwọn onígbàgbọ́ tètè béèrè lọ́wọ́ ara wọn nígbà tí ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì bẹ̀rẹ̀ ni pé ta ni Jésù jẹ́? Pé ta ni Jésù jẹ́? Ọkùnrin kan wà tó yẹ pé àwọn gbogbo èèyàn ló mọ̀ lórí ayélujára, mi ò fẹ́ dárúkọ ẹ̀. Ó máa ń kọ̀rọ̀ nípa oríṣiríṣi nǹkan. Á kọ̀rọ̀ nípa òṣèlú, á kọ̀rọ̀ nípa bí èèyàn ṣe lè nígbèga nínú ayé, àwọn nǹkan téèyàn lè ṣe, àwọn ìgbésẹ̀ téèyàn lè gbé gẹ́gẹ́ bí ọkùnrin ni o, gẹ́gẹ́ bí obìnrin ni o, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, àwọn iṣẹ́ téèyàn lè ṣe. Ìgbà míì wà tó yẹ pé á wá kọ̀rọ̀ náà nípa ìgbàgbọ́ ní bóyá bí àwọn ìgbà kan ṣá, ó ṣá kọ̀rọ̀ díẹ̀ nípa ìgbàgbọ́. Ara nǹkan tó sọ tó tẹ̀ jẹ́ wípé wọ́n àwọn interview rẹ̀ gan lórí tẹlifíṣàn ò ní pé wọ́n béèrè lọ́wọ́ ẹ̀ nípa ìgbàgbọ́ rẹ̀. Ó ní pé Kìrìsìtẹ́nì lòun, ó ní ṣùgbọ́n òun ò gbàgbọ́ wípé Ọlọ́run ni Kristi, pé èèyàn lásán ni. Nítorí náà oríṣiríṣi nǹkan làwọn èèyàn gbàgbọ́ nípa eléyìí, ṣùgbọ́n láti gbàgbọ́ wípé ènìyàn ni Kristi ó ṣe pàtàkì. Mo sọ fún wa lọ́pọ̀lọpọ̀ nínú ẹ̀ nípa àwọn ẹ̀kọ́ tá a ti ṣiṣẹ́ yẹn, tó bá tẹ̀lé àwọn ẹ̀kọ́ yẹn, ẹ rí pàtàkì kéèyàn gbàgbọ́ pé èèyàn ni Kristi, èkíní. Ṣùgbọ́n jù bẹ́ẹ̀ lọ, a ní láti gbàgbọ́ wípé Ọlọ́run náà ni. Ìdí ẹ̀ tó fi jẹ́ èèyàn, tó sì fi jọ́ Ọlọ́run, tó fi ní láti jẹ́ èèyàn kó jẹ́ Ọlọ́run, màá sọ fún wa nínú ẹ̀kọ́ tọ̀la lágbára Ọlọ́run. Ṣùgbọ́n nǹkan tí mo fẹ́ ká gbàgbọ́ ni wípé Ọlọ́run ni. Bó o la ṣe mọ̀, ẹ já wa lọ sí inú ìwé Jòhánù yẹn báyìí, ká lọ kà láti orí kìíní ẹsẹ̀ kìíní. Ó ní wípé lí àtètèkọ́ṣe lé ọ̀rọ̀ wà, ọ̀rọ̀ sì wà pẹ̀lú Ọlọ́run, Ọlọ́run sì ni ọ̀rọ̀ náà. Òun náà lé ó wà lí àtètèkọ́ṣe pẹ̀lú Ọlọ́run. Níbẹ̀ yẹn Jésù Kristi ló ń sọ. Bó o la ṣe mọ̀, tá a bá kà sísàlẹ̀ tàbí tá a bá kà síwájú, nígbà tá a bá fi dé ẹsẹ̀ 14, ó sọ wípé ọ̀rọ̀ náà sì di ara, ó sì ń bá wa gbé. Nítorí náà ọ̀rọ̀ tó ti ń sọ láti bẹ̀rẹ̀, òun náà ni Jésù Kristi. A ó rí i pé níbẹ̀ yẹn ó jẹ́ ká mọ̀ wípé lí àtètèkọ́ṣe ló ti wà. A ó sì rí i pé ẹni tó bá jẹ́ èèyàn lásán kò lè wà látètèkọ́ṣe. Àtètèkọ́ṣe nínú ó jẹ́ Yorùbá ayé àtijọ́. Nǹkan tí wọ́n ń sọ ni pé láti ìbẹ̀rẹ̀, láti ìgbà tí à ń pè ní ìbẹ̀rẹ̀, tí ìgbà kan bá wà tá à ń pè ní ìbẹ̀rẹ̀, Ìyẹn ni pé ìbẹ̀rẹ̀ ohunkóhun, ohun gbogbo tàbí ohun tí a mọ̀ láti ìbẹ̀rẹ̀. Kí ni nǹkan tó wà o? Ní ọ̀rọ̀ ti wà pẹ̀lú Ọlọ́run. Ó ní pé Ọlọ́run sì ní ọ̀rọ̀ náà. Nítorí náà, àìsọ tó bá pé èèyàn ni, èèyàn nìkan ni, a lè sọ wípé èèyàn ti wà, a lè sọ nípa ẹnikẹ́ni tó ti wà láti ìbẹ̀rẹ̀. Ẹ jẹ́ n ka gbólóhùn kan fún yín nínú ìwé wa, ìwé ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́. Sẹ́yìn mo sọ fún yín pé ó yẹ ká rí i pé ìwé yìí kàn wá lọ́wọ́. A sọ pé fún àpẹẹrẹ, ṣùgbọ́n Kristi kì í ṣe èèyàn nìkan, bẹ́ẹ̀ sì ni kì í ṣe ènìyàn lásán. Ìgbésí ayé ènìyàn máa ń bẹ̀rẹ̀ ní ìgbà tí a bá bí irú àwọn bẹ́ẹ̀. Kò sí ẹnikẹ́ni tí Bíbélì sọ fún wa wípé ó ti wà láàyè kí a tó bí irú ẹni bẹ́ẹ̀. A rí i pé kò sí ẹnikẹ́ni tí Bíbélì sọ fún wa wípé ó ti wà láàyè ká tó bí. Kò sí ẹnikẹ́ni tó yẹ pé àsọrú ẹ̀ nípa rẹ̀ nínú Bíbélì yàtọ̀ sí Jésù Kristi. Eléyìí ló ń sọ fún wa wípé Jésù kì í ṣe èèyàn lásán. Torí pé láyé òde òní, ṣe mọ̀ wípé ìgbóhùnsáfẹ́fẹ́ ti di mẹ́ta kọ́bọ̀. Nítorí náà, a ó bá àwọn èèyàn pàdé, pàápàá jùlọ lórí ayélujára, tí wọ́n ó sọ wípé àwọn ti ka oríṣiríṣi àwọn ìwé wípé Jésù tẹ́ ń sọ yìí pé ẹ mọ̀ dáadáa nípa ẹ̀ ló jẹ́ kẹ́ ẹ máa sìn ín, wípé Jésù yìí ọ̀kan nínú àwọn wòlíì Ísírẹ́lì ni. Rárá, kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀. Nǹkan tí Bíbélì jẹ́ ká mọ̀ ò ní wípé Jésù yìí ó jẹ́ ìfarahàn Ọlọ́run. Bó o la ṣe mọ̀, ẹ jẹ́ á ka àwọn ẹsẹ̀ mìíràn, ẹsẹ̀ Bíbélì mìíràn tó tiẹ̀ fẹ́lẹ́ ìgàn hàn wá. Ẹ já lọ sí inú ìwé Kólósè. Ẹ já lọ sínú ìwé Kólósè orí 1 ẹsẹ̀ 15. Ó ní ẹni tí í ṣe àwòrán Ọlọ́run tí a kò rí, àkọ́bí gbogbo ẹ̀dá. Kí ló pè? Ó ní ó pe Jésù ní àwòrán Ọlọ́run. Kò sẹ́nikẹ́ni tá a pè ní àwòrán Ọlọ́run àyàfi Jésù Kristi. Àwòrán Ọlọ́run ń bí báyìí ó yàtọ̀ sí àwòrán Ọlọ́run ti Genesis, wípé Ọlọ́run sì dá èèyàn ní àwòrán rẹ̀. Kò ń ṣe nǹkan tí Bíbélì ń sọ ní báyìí nìyẹn. Nǹkan tí Bíbélì ń sọ ní báyìí ni pé tá a bá fẹ́ mẹni tọ́lọ́run jẹ́, ìyẹn ni pé ìfarahàn Ọlọ́run sí wa fún ènìyàn, òní ta ni? Òní Jésù Kristi jẹ́. Kò ń ṣe bí nìkan ni a ti pè bẹ́ẹ̀. Tá a bá tún lọ wo inú ìwé Hébérù náà, ẹ já lọ wo inú ìwé Hébérù orí 1. Hébérù orí 1, tá a bá wo ẹ bá wo ẹsẹ̀ 3, ó ní pé ẹni tí í ṣe ìtànṣán ògo rẹ̀ àti àwòrán ohun tìkára rẹ̀. Àwòrán ohun tìkára rẹ̀ kò túmọ̀ sí pé bóyá bí wọ́n ṣe máa ń wòyàn nínú fọ́tò ìpè ó jọ imú wọn jọra, etí wọn jọra, kò ń ṣe nǹkan tó ń sọ nìyẹn. Ohun tó ń sọ ni pé gbogbo nǹkan téèyàn lè mọ̀ nípa Ọlọ́run tàbí gbogbo nǹkan tọ́lọ́run fẹ́ ká mọ̀ nípa òun, tá a bá wo Kristi, inú rẹ̀ láti rí nǹkan tó ń sọ nìyẹn nígbà tó sọ wípé ẹni tó jẹ́ àwòrán Ọlọ́run. Nítorí náà, Kristi ò kì í ṣe èèyàn lásán, ènìyàn ni lóòótọ́, ṣùgbọ́n Ọlọ́run náà ni pẹ̀lú. Jésù Kristi á ràn wá lọ́wọ́. Tó bá dùn ẹ̀kọ́ tó ń bọ̀, á tún tẹ̀síwájú. Jésù lolúwa. Àmín.
Tí ẹ bá fẹ́ darapọ̀ mọ́ ilé ẹ̀kọ́ yìí, ẹ lè tẹ link tí ó wà níbi àkọlé fídíò yìí láti fíìlì fọ́ọ̀mù ìforúkọsílẹ̀. Ẹ sì tún lè fi mẹ́sẹ̀jì ránṣẹ́ sí wa lórí Facebook tàbí lórí WhatsApp lórí nọ́mbà yìí: 0903750.